Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo sì kí wa wípé àwa mùsùlùmí, a kú ewu Jímọ̀ tòní, Jumot Mubarak. Mo kí wa pé a kú déédé àsìkò yìí o. Gbogbo ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, mo kí wa wípé a kú bójú ọjọ́ ti rí, àsìkò bó ti ń lọ. Ẹ jẹ́ fi breaking news yìí wọlé. Mi ò kódà mi sọ fáwọn staff mi, mo fẹ́ kó jórí program àti sọ ni tí ẹ̀yìn òyìn ó fi gbọ́. Láàárọ̀ yìí, mo gba call kan tó wọlé. Jẹ́jẹ́ mọ̀ pé Fúlàní pè mí láàárọ̀ yìí. Fúlàní wọ́n pè mí wọlé láàárọ̀ yìí, wọ́n sì warn mi tó dáa. Kódà wọ́n warn mi débi pé they are watching me closely, pé fídíò tí mo ṣe lánàá àwọn rí o, pé ẹ̀wọ̀n tó ń pa mí lẹ́rìn, ohun tó ń pa mí lẹ́rìn ni pé ọjọ́ wo la dà báyìí ní Nàìjíríà? Ọjọ́ wo làwa Yorùbá la bára wa nírúpò tá bára wa yìí? They warned me seriously. Mistake tí mo ṣe ni pé mi ò tètè get wípé àwọn ni. I will have recorded it. And they told me pé tán bá bí mi kú kí n sọ lórí program. Mo ti sọ o, kẹ́ ẹ fetí yín gbọ́. Wọ́n bí mi kú o, torí mi kì í sọ máa lè. Wọ́n ní tán bá bí mi re kí n lọ sọ lórí program. Mo ti sọ báyìí. They attack me seriously. Wọ́n ní gbogbo program tèmi ó channel lórí hatred fún Fúlàní. Wọ́n ní pé àwọn èèyàn sọ lótòdó lódodo látijọ́ yìí pé kì í ṣe Yorùbá nìkan ló ń sọ àwọn ọ̀rọ̀ tí mò ń rí kà yẹn. Àwọn èèyàn sọ pé kì í ṣe Yorùbá nìkan ló report channel wa. Mo gbà. Kódà ní forest park ni pé Yorùbá mi, Fúlàní mi ti gbọ́ Yorùbá débi pé kódà ó ní YouTube channel. Kódà kó má yà wá lẹ́nu pé nínú àwọn tó sọ̀rọ̀ Yorùbá Nation, ọlọ́wọ́n ọba ọmọ Fúlàní lè wà ń bẹ̀, bóyá ìyá ẹ̀ jẹ́ Fúlàní tó ń jọmọ Yorùbá. Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, eégún wo eégún, ẹran wo ẹran, Fúlàní fẹ́ Yorùbá torí pé wọ́n wà peaceful gbà yẹn. He confirmed it to me pé àwọn wo channel mi dáadáa. Kódà ó sọ fún mi pé ṣe bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí ni, pé ṣe báwọn Yorùbá ẹgbẹ́ mi report mi, pé gbogbo iṣẹ́ tèmi ṣe so far, èmi máa ń mo channel ẹ̀ fún hatred àwọn Fúlàní ni, that they are watching me. Later ló ṣẹ̀ wá identify rẹ̀ wípé bó ṣe ń bá mi sọ, èmi náà ti gbé dé òun, Fúlàní lòun o, òun dẹ̀ ready pé àwọn wò mí, they are watching me closely. Mo ní mo wá rẹ́rìn-ín, mo rẹ́rìn gan. Mo á sọ fún wọn pé mo ní tí n bá wá sílùú yín, tèmi wá ṣerú nǹkan tẹ̀yìn ṣe ń lu wa yẹn, ìwọ tó ń pè mí, báwo ló fẹ́ feel? Tó bá wá sílùú yín, tó bá jẹ́ mo wá sílùú yín tí mo wá ń parú tú tẹ̀yìn ń pa yẹn, báwo ló fẹ́ feel?
Ó ní túwo làwọn ń pa. Mo ní sẹ́yìn mọ̀ pé ẹ̀ ń pààyàn? Ó mọ̀. Ó ní sáwọn làwọn ń pààyàn ni, ṣèbí Fúlàní tó ń lọ kó wá látàwọn ìlú míì ni. Òkè ẹ̀yin ò rí wọn, ẹ mọ̀ pé Fúlàní ni wọ́n. Mo ní wọ Fúlàní tiyín, Fúlàní tó wà peaceful kan ni mò ń bá wí o. Mi ì ní issue pẹ̀lú Fúlàní tó ń bá wa gbé peacefully. I don't have issue with you people, but Fúlàní tó ń pa àwọn èèyàn, tó ń jíyàn gbélé Yorùbá, tí wọ́n sọ pé kúbi tọ́mọ Yorùbá máa gbà ni mo bá ní issue. Yorùbá tó yẹ, Fúlàní tó sọ pé ilẹ̀ bàbá wa tá a ti ń gbé tán forí wa sọlẹ̀ sí, tá a forí wọ̀, tẹ́ wá sọ pé ká fòkà níṣó, irú Fúlàní yẹn lèmi àti ẹ̀jọ́ ní kanta. Fúlàní yẹn gangan làwa ń sọ̀rọ̀ against, and I still acknowledge it. Aside from pé wọ́n pè mí, wọ́n halẹ̀, mo acknowledge pé àwọn Fúlàní kan wà, and I said it here yesterday, àwọn Fúlàní kan wà tó jẹ́ pé they are very peaceful. If you see them, ẹ ó máa yà yín lẹ́nu pé ẹ̀ kì í ṣe gbogbo wọn ẹrú kan ní múni búgba ẹrú. Àwọn kan wà tó jẹ́ pé kódà Fúlàní tó ń pa àwọn náà tọ́lẹ̀ ẹ̀jọ́ jẹ́ Fúlàní ẹgbẹ́ wọn bẹ̀tẹ̀. Àwọn Fúlàní ajẹnirun tó lọ kó wọlé yìí ni wọ́n papọ̀ máwọn tí kàti wà nú wọn tẹ́lẹ̀ nú àwọn ti bí ni wọ́n jọ ń dọ̀yà á gbogbo ilẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá àti ìlú Nàìjíríà, orílẹ̀-èdè. Wọ́n ní kí yé pé Nàìjíríà nílùú mọ́, orílẹ̀-èdè Nàìjíríà. So greatest blow ló jẹ́ fún wọn pẹ̀lú game tí Tinubu gbá fún wọn yìí. Their thought initially was that máa yẹn ó gọ̀, ó rìndìn, kò ní pẹ́ kú, ó yàgbẹ́ sára, ó ń tọ̀ sára, òun náà dẹ̀ ṣe bí arìndìn for everybody, ṣubú ṣeré, ó ń gbọ̀n wọ́ báyìí, àṣòmọ́ọ̀mọ́ ni. Kò sí tú táwọn èèyàn ò fi pa tán. At the end of the day, gbogbo alárí tú tó pa. Ó rìn báyìí ní India ní bó ṣe wù, ó rìn báyìí lamẹ́ríkà ní, ó dúró, òun nìkan gba gbogbo salute tán níjọ́ tán sún ẹ̀yìn. Wọ́n ṣe parade lójú ẹ̀. Ìjọ náà ti sún ẹ̀yìn lára ti yá, everybody ti rí pé mistake làwọn ṣe o, ọ̀gbẹ́ni ìgbádùn o. Ó wá jẹ́ blow fún Fúlàní. Wọn ò mọ tán lè ṣe sí mọ́ ju pé kí wọ́n lọ bá bí mo ṣe kà jáde lánàá pé kó jẹ́ help tí wọ́n ń retí yẹn, tí wọ́n fẹ́ ṣe yẹn. Kí ló dé tí wọn ò ṣe fún Buhari ọmọ ìyá wọn? Kí ló dé tí wọn ò ṣe láyé Buhari? Security outfit tó fẹ́ dálẹ̀, kí ló dé tí wọn ò dálẹ̀ láyé Buhari? Kí ló dé tí wọn ò sọ fún Buhari pé járàn ẹ̀ lọ́wọ́ kí security kú ò lẹ̀? Why is it Tinubu? Because gbogbo ọ̀nà tí wọ́n gbà láti fi penetrate ni wọn ò rí. They are now looking for any loopholes táwọn lè gbà wọlé, and that was why I shouted yesterday that Tinubu should never allow them, should never go in any accordance with them, should never have anything doing with them. Kò sí ọ̀nà tán lè gbà mọ́, wọ́n ti rí pọ́nà ti dí fáwọn. Mo kàn gbọ́kọ̀ yẹn. Well, mo ti report sí ibi tó yẹ kí n report ẹ̀ sí àsàdàrọ̀ yìí. Mo ti report ẹ̀, nọ́mbà yẹn gan mo kọ́ fún wọn. Mo mọ̀ pé iṣẹ́ ti yàtọ̀ tẹ́lẹ̀ lẹ́yìn lè report for ọlọ́pàá, wọ́n á kàn fi yín rẹ́rìn, wọ́n á máa wò yín ni. But nísìnyí iṣẹ́ ti yàtọ̀ and I'm going to follow that number strictly. Àtàárọ̀ mo ti ń pè tí ò ti lọ mọ́, switched off ló ń sọ. Òun náà jẹ́ tán toró ti mọ̀ pé máa gbé ìgbésẹ̀. Wọn ò ní jí wa gbé lágbára Ọlọ́run, torí wọn kan táwọn fans máa sọ, bàbá gbàgede mọ, ẹ ṣọ́ra o, ẹ má jẹ́ kán kidnap yín. Insha Allah bikudirati la wọn ò tiẹ̀ ní ronú ẹ̀ sí mi, because a sọ nǹkan tí ò dáa. Nǹkan tá à ń sọ ni wípé Yorùbá should unite together, then at the same time we should fight our common enemies. Fúlàní tó lókun bí tá a máa gbà, ọ̀tá wa ni. Fúlàní tó bá sọ pé dandan àfikún wọn pa gbogbo ilẹ̀ Yorùbá run, ọ̀tá Yorùbá ni.
Mi ò tijú láti sọ o, mo tún ti ń tún sọ. Fúlàní tó bá sọ pé ó kubi tá a máa gbà nílùú wa, páwọn máa pa wá run níṣẹ́, àwọn máa máa jí wa gbé ni, àwọn máa máa gba owó lọ́wọ́ àwọn tó bá jí gbé, irú Fúlàní bẹ́ẹ̀ ọ̀tá wa ni. Fortunately, àwọn ọba kọ̀ọ̀kan ti ń dìde sìn, wọ́n ti ń tají. Mo gbọ́ nǹkan tí ọba Ìwéré Ilé sọ lánàá, mo dẹ̀ play ẹ̀, gbogbo àná gbọ́. Àwọn ọba yẹn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ti ń tají ń sìn. Ẹnìkan béèrè nínú comment tí fídíò tí mo ṣe lánàá pé, "Bàbá Gbàgede, ṣé ilẹ̀ Yorùbá sì ní ọba ṣá?" Wàhálà, question yẹn dẹ̀ gba omi lójú mi. Ìbéèrè yẹn ó gba omi lójú mi báyìí pé, "Bàbá Gbàgede, ṣé Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá ṣáàṣì ní àwọn ọba? Ṣọ́ba kankan sì wà nílẹ̀ Yorùbá ṣá?" Omi yẹn bọ́ lójú mi pé ó ti burú tó bẹ́ẹ̀ débi pé ọmọ Yorùbá ń béèrè pé ǹjẹ́ a ní ọba, when we don't feel their presence in our midst. A feel iṣẹ́ wọn kankan. Gbogbo wa kàn ń pariwo nígbà tí Ọbásanjọ́ tẹ̀ sí wọn lójú. We felt embarrassed, we felt ashamed. Gbogbo wa ń pariwo, but ta ló fà á? Ṣáwọn ọba yẹn gangan sọ pé àwọn ọmọ ilẹ̀ Yorùbá rí? Ṣé kìí ṣe ọlọ́múdọ́mù yẹn gbé lóníkálùkù wọn ń ṣe? À fún wọn lẹ́skíùsì láyé ìgbà yẹn pé torí pé Fúlàní ló wà ń bẹ̀, kò sàgbára tán lè sà. Nísìn tó tún wá jọmọ wọn ló tún wà ń bẹ̀, èwo ló ṣagbára nù wọn? Even while Fulani started their nefarious act again, ọba mélòó ló dìde? Èmi expect kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, kí Ọọ̀ni kó dúró síwájú báyìí, káwọn lọ́ba lọ́ba lọ́ba, àwọn first class ọba tó kù káàkiri ilẹ̀ Yorùbá, kí wọ́n tẹ̀lé, kí gbogbo wọn kóra wọn lọ sí Aso Rock, kó lọ bá Tinubu pé, "Bàbá, yes, you are now our own son. Ẹnu wa ti tọrọ nsìn. Kí ló fẹ́ ṣe sí ààbò ilẹ̀ Yorùbá? Kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ Fúlàní tó ń gbé wa pa? Ẹ̀tọ́ wo ni Fúlàní ní láti máa gbé AK-47 rìn káàkiri nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà táwọn Àmọ̀tẹ́kùn ò gbọ́dọ̀ gbébọn? Ẹ̀tọ́ wo ni wọ́n ní?" Àwọn ìbéèrè tó yẹ káwọn ọba yìí lọ béèrè ni. Àbí ṣé Tinubu á rí Ọọ̀ni, á rí Ọ̀ṣìlẹ̀, á rí Aláké, á rí Òṣèmàwé, á rí gbogbo àwọn ọba yẹn káàkiri, Ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí, ọba Ọ̀ṣun, àti ẹ̀ gbọ́ pé wọn ò tí ì yan Aláàfin tuntun. Àwọn lọ́balọ́ba tó kù tó jẹ́ first class ọba, wọ́n á kóra wọn jọ, wọ́n á tẹ̀lé Ọ̀ọ̀ni dé Aso Rock. Ah, bí Tinubu ṣe mítì lọ wá fòdìdé ni, á fòdìdé ni. Àwa bẹ́ẹ̀ ṣeré o, àwa kí ẹ o, àwa fẹ̀hónú wa hàn ni o. Ihun tó ń ṣẹlẹ̀ láwọn ìlú wálẹ̀ Yorùbá ó ti débẹ̀ sí. Security la fẹ́, a fẹ́ káwọn ọmọ wa secured. Ẹ jẹ́ káwọn ọba wa ṣe bẹ́ẹ̀, kẹ́ wá wo bí Yorùbá ṣe máa máa kọrin rékì yìí bẹ́ẹ̀. Tá a rí káwọn ọba yìí sọ̀rọ̀. Ṣé torí pé gbogbo yín lẹ ní màálù lọ́dọ̀ àwọn arábì lẹ́ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀, lẹ́ṣẹ̀ fẹ́ kí Fúlàní kọ́ pa wá, kọ́ pa ogbólẹ̀ Yorùbá run in lieu of màálù tẹ̀ ń sìn tí wọ́n bá yín sìn? Ó fẹ́ lè má sọba Yorùbá kan tí ò ní màálù, bóyá la rí. Yorùbá dẹ̀ ní ẹni bá jẹ dòdò, ẹnu ò ní lè sòdodo. Ṣé kì í ṣe torí màálù tẹ ní lọ́dọ̀ wọn lẹ́ẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀? Ẹ̀yìn adé orí lẹ́ṣẹ̀ ń wò wọ́n kí wọ́n palẹ̀ Yorùbá run, tí wọ́n wá tún ní gut láti máa fún Yorùbá ní gbèdéke, tó tún wá jẹ́ pàwọ́ tá a bá tún sọ̀rọ̀, they will have the gut, the confidence to call us, máa threaten wa lórí phone. Mo ti gbé gbèsè lágbára Ọlọ́run tó yẹ kí n gbé. Mi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni Fúlàní woṣẹ́ mi. Mo gbà láàárọ̀, mo gbà pé yes, it is true they are watching me. Èwo ló jẹ́ rọ́nù nǹkan tá à ń sọ? Èwo ni kì í ṣòótọ́ ń bẹ̀? Odindi ọdún 8 lẹ fi rule Nàìjíríà, tẹ́ ẹ fi kó gbogbo àwọn èèyàn yín sí rẹpẹtẹ.
Tẹ́ ẹ fi disturb wa lẹ̀ Yorùbá. Nígbà tí Buhari débẹ̀, lábẹ̀rẹ̀ sí ní gbọ́ Fúlàní herdsmen ló di kán jíyàn gbé, kán gba ransom. In the history of Nigeria, kò ṣẹlẹ̀ rí. Evans tó try ẹ̀, wọ́n arrest ẹ̀. Àfàwọn gbọ́mọgbọ́mọ, amọ̀tàwọn gbọ́mọgbọ́mọ, money ritualist, ọwọ́ dẹ̀ ń tó wọn, ọwọ́ ń tó wọn. Kì í ṣe pé tí Fúlàní máa wá wọlé wá, tó máa gbé àwọn èèyàn, tó dẹ̀ tún fara hàn páwọn ni, tó tún máa pè yín lórí fóònù, tó tún máa bá yín bargain, iye báyìí làwọn fẹ́ gbà, wọ́n máa mortgage wípé mortgage ilé. Ìgbà míì gan, wọ́n á pa victim wọn dànù, wọ́n á tún gbowó. Kò ṣẹlẹ̀ rí nínú Nàìjíríà, ayé Buhari ló ti ṣẹlẹ̀. Ìyẹn làwa ń sọ wípé èmi ò tiẹ̀ kò tiẹ̀ sí ìtókè mi àti northerners, but region wa ń bí, let there be security fáwa. Bó bá ṣe wùyìn ní kẹ́ ẹ ṣe ra yín sí lọ́hùn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni ire la mọ Fúlàní sí, darandaran. Kódà àwọn a máa délé tòmí tó jẹ́ pé tí wọ́n bá gà á ni wọ́n máa ń ní gà á, wọ́n kàn ra ilẹ̀ kúkúrú, wọ́n lè ẹ lè fún wọn nílẹ̀ pàápàá, because they are not violent at all láyé ìgbà yẹn. Ibi tó bá pàgọ́ sí, à ń lọ bẹ̀ lọ mú wàrà láyé ìgbà náà tí ó sí wàhálà. Àwọn ìyàwó máa kiri wàrà wá gbòòrò, ara wàrà lọ́wọ́ wọn máa jẹ́ àtọ́ ẹ̀ máa lọ bẹ̀ lọ mú fúrádé nínú. Kí ni big deal gbà náà? Àwọn ọmọ wọn wá primary school pẹ̀lú wa, jọ wọ primary school, àjọ wọ secondary school ni. We were so peaceful, peaceful coexistence lájọ nígbà yẹn. But all of a sudden, from 2015, story changed, story changed. Fúlàní wá ríra wọn tán pé àwọn o, àwọn jẹ gàba lórí gbogbo ìran ní tí wọ́n ṣe ní north, wọ́n tún wá try ẹ̀ ní south ń bí. South East ń ké, South South ń ké, South West kò nísinmi. Adẹ̀ ń sọ yẹn, ẹ̀ ń threatening ẹ̀ tó ń sọ bẹ́ẹ̀. Ṣé ká lajúlẹ̀ ni? Ẹ wo tán ṣe fún Ìgbòho last year, ẹni 2 years ago. Ẹ wo gbọ̀n tó forí kó tán di ọ̀làṣẹ́. Èmi ò gbọ́ kọ́ bá kan dá sí. Wọ́n lè máa ṣe lábẹ́lẹ̀ o, ká má gbọ́ o, bèmi ò rí kọ́ba kankan sọ̀rọ̀. Èmi fún wọn lẹ́skíùsì gbà yẹn pé torí pé Fúlàní ló wà ń bẹ̀ ni. Yorùbá tún débẹ̀ tán, àtúnrí yín, ẹ̀yin ọba wa. Wọ́n dẹ̀ ń pa nínú yín, wọ́n ń pa nínú yín náà. Àwọn Fúlàní ń jí nínú yín gbé. Won't you people talk? Àwọn nǹkan tẹ́mi sọ nìyẹn. And mark you, Tinubu, president gbogbo Nàìjíríà ni, kì í ṣe president Yorùbá nìkan. Nọ́tọ̀ tí tẹ́ ẹ bá sọ tẹ́ ẹ fẹ́ fún un, tẹ́ ẹ bá fẹ́ fún ló máa channel agbára sí. We have Yorùbá have edge now, an advantage kan sìn. Àsìkò ní fún wa láti secure region wa. Our failure to do that before the expiration of Tinubu's tenure is going to spell doom for Yorubas. This is the right time for us to secure our tenure and to secure our region. Otherwise, it's going to spell doom for us. Mo ṣe mi lèmi ṣe ń pariwo láti joy tọ́pọ̀lọpọ̀ kórìíra mi pé ó support Tinubu, ó support evil. No, no, we have to support this man. We have to love him compulsorily. He is the only Yoruba man that is the helms of affairs so far now. We just have to love him and we have to ask him for what we want. Ẹni tẹ́ ẹ bá kórìíra ẹ̀ ní lè súnmọ́ láti gba tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ ẹ̀. That is why I been soliciting and calling and calling and calling you people all the while. Ẹlòmíì hate Tinubu torí Muslim Muslim ticket. A dẹ̀ ti rí, a ti rí appointment tó ń ṣe so far. Kódà àwọn mùsùlùmí kéésì ni pé kí ló dé, gbogbo ipò pátá ló ti pín fún Christian tán. And I continue telling them pé panu yín mọ́, Muslim ẹ̀ lẹ́nu ọ̀rọ̀ o. Ipò president ìjọ ẹni ipò minister lọ o. Ẹ panu yín mọ́, ẹ má sọ anything. N tó bá wù kó fún anybody, keep quiet. Let this man be accepted in this country. Ẹ jẹ́ kó fi ọkàn balẹ̀ tí ẹ ṣiṣẹ́ fún wa.
It is enough for us. Ó ti tó fún, ó ti yẹ kó pa kó ká gbẹ́nu kúrò nínú religious nepotism. Let us forget about it. Let us face front. Let us love him. Let us share in his views. Ó ní plan tiẹ̀ now. Let us reason with him. N tá a fẹ́ ní káwa béèrè. Tí ò bá wá ṣe ẹ́, it is then you can against him. Opportunity ní fúnlẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tí mo fi ń pariwo fún gbogbo Yorùbá pé come see it the way I'm seeing it. Àti bẹ Ọlọ́run títí kí Yorùbá gbòmìnira, Ọlọ́run wa bá gbọ́mọ Yorùbá débẹ̀. Opportunity ni fún wa. Kò wá tún yẹ ká tún gbọ́ mọ́ wípé Fúlàní tún sì ní confidence láti máa wá pa Yorùbá nílẹ̀ wa. Rárá o, rárá o. Nígbà tí Fúlàní Buhari tó wà ń bẹ̀, gbogbo Fúlàní support ẹ̀ ni, gbogbo wọn pátá náà dìde mọ́, ó dẹ̀ fún wọn ní nǹkan fẹ́. Àwọn ọba yẹn ò dẹ̀ yẹ wọn ọ̀gbò lọ́dọ̀ ẹ̀, wọ́n lọ́dọ̀ ẹ̀ dédédédédé, wọ́n lọ béèrè ẹ̀tọ́ wọn. Àwọn ọba tí wá too should not relent. Kò gbọ́dọ̀ jẹ́ personal interest yín lẹ̀ ń bá lọ sí Aso Rock. Go to Aso Rock for the interest of the whole Yorubas. Ask for the support of Yorubas. Ask for what we bring freedom to Yoruba race. Otherwise, tá a bá ti lè lọ miss opportunity yìí, 4 years ló fẹ́ lò ní o, 8 years ló fẹ́ lò ní o, tó bá jọ tẹ̀lé sí dúró tẹ́ fi ń ṣe Yorùbá, á padà sẹ́sẹ́ àárọ̀ ni o. Ẹ tún máa wá pariwo ẹnu. Opportunity, I've always been saying it, this is an opportunity for us Yorubas. Go to Aso Rock, go and ask for our right. We need security in this our religion, in this our region. Region Yorùbá wà secured? Ó ti wà proliferized, ó ti wà porous by Fulanis. What is the solution to it? Ask Tinubu. Ẹ̀rù báyọ̀ kí Fúlàní máa gbébọn ìyóòdì ní AK-47. Ẹ̀tọ́ wo ni wọ́n ní? Kí wọ́n sọ fáwọn àwọn National Assembly, they should bring that act tó pa Fúlàní láṣẹ ní Nàìjíríà láti máa gbébọn kiri. Ẹ̀tọ́ wo ni wọ́n ní láti máa gbébọn kiri láàrin Nàìjíríà tọmọ Yorùbá ò ní, tí Yíbò ò ní? Odindi security outfit Yorùbá dálẹ̀, wọn bí wọn kú kán gbébọn dání. Àmọ̀tẹ́kùn ò tó bẹ́ẹ̀. For what? Tí Buhari refused to approve it for them. The regime of Yorùbá lawa yìí, kí ni wọ́n lè ṣe? Security wo lẹ fẹ́ dálẹ̀? Agbára wo ni wọ́n fẹ́ rú Àmọ̀tẹ́kùn? Báwo làmọ̀tẹ́kùn, vigilante àtàwọn míì náà ṣe máa papọ̀ tí synergy yẹn máa work, tí ààbò máa wà lórílẹ̀ Yorùbá? Tí Fúlàní bá rí bẹ́ẹ̀, wọ́n á méré o. Àfàwọn tó láníyàn tó dáa nìkan ló máa bá wa gbé. Èmi ò sọ pé kí gbogbo Fúlàní kúrò nílẹ̀ Yorùbá, no. Nigerians ní gbogbo wa. In as much tá a bá ti declare Yorùbá nation, anybody lè gbé ibi tó bá wùn, but Fúlàní tó fẹ́ gbé peacefully nìkan ni kó gbélé Yorùbá. Èyí tó bá jẹ́ kidnapper ni kó get out kúrò lẹ̀ Yorùbá. Èyí tí ó bá lóun ò lọ, kí wọ́n padànù. Mo sọ lórí national TV o. Tó bá lóun ò lọ, òun fẹ́ máa wà bí kò máa jí wa gbé ní, they should kill him. Tó bá ti jẹ́ pé kò gbọ́, gbogbo onúgbó wa ni kí wọ́n yan àwọn èèyàn sí kán lọ fumigate. They are all there. Gbogbo bẹ̀ náà ti hibernate sí. They should fish them out. Ibẹ̀ ni wọ́n gbà wọ́n núgbó wa ni wọ́n gbà tí wọ́n wá fi ṣe ṣọṣẹ́ tó ń ṣe. Ẹ̀yin lẹ tọ́ mi o. Pípè tẹ pè wọlé yẹn tọ́ mi ni o. Mo ń ṣẹ́nu spo tẹ́lẹ̀tẹ́lẹ̀ fáwọn nǹkan kan, but nísìnyí mo ready láti máa tú síta. You people should be careful. Tẹ́fà bẹ́ẹ̀ bá wa gbé peacefully, àyè wà. Sẹ́ríkì Ìgàngàn, ó gbé Ìgàngàn débi pé ó bímọ síbi, ó tún bímọ, ó tún bọ́mọ ọmọ. Ṣebí ìgbà tó ń gbé peacefully ni. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ business kidnapping, Ìgbòho kan lára, ó sáré kàbàkàbà. Kódà ó gbàgbé àwọn owó olè tó ń gbà, ó gbàgbé wọn lẹ̀ síbẹ̀ ni, according to him. Rómi òròpó lè gọ̀gọ̀gọ̀ kò gbowó lẹ̀ síbẹ̀ o. Ó kọ́ sá lọ Abẹ́òkúta, Ó gbọ́ pé Ìgbòho bọ̀ lógùn State, ó tún sá lọ Ìlọrin. Ìlọrin tó sá sí yẹn kì í ṣe ilẹ̀ Yorùbá ni. Tẹ bá mọ̀ pé fẹ́ bá wa gbé peacefully, àyè wà. Tó bá jẹ́ pé ẹ ready, oníkálukú gbàlú yẹ ẹ lọ. Ìran Yorùbá kan ò kì í jẹ́ Fúlàní o. Kò sí Fúlàní nínú ìran Yorùbá. Ìjẹ̀bú, Ẹ̀gbá, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Ìwó, nǹkan kan ní Yorùbá o. Kò sí ìlú tó ń jẹ́ Fúlàní nínú ìran Yorùbá, kò sí. A kì í sọ Fulfulde nínú gbogbo èdè Yorùbá pátá, kò sí Fulfulde bẹ́ẹ̀. A kì í ṣèran tó róbè, a dẹ̀ ń ṣèran Fúlà. So mi mọ̀ bí tẹ́ ẹ ti tan mọ́ wa o. Gbogbo ọ̀nà ni wọ́n gbà lórí ọ̀rọ̀ pé kí ilẹ̀ Yorùbá. I don't even know tí ìbá tiẹ̀ ṣe pé àfojúdi àti ìkà. Ẹni region tí yín, ẹni state, mi ò kú tí ẹ mọ state Fúlàní ní Nàìjíríà. Àwọn ibi tán lọ claim territory, tán lọ claim náà ni. Ìtàn ṣe ní north tán succeed náà fẹ́ gbé wá South West. Ọlọ́run ò dẹ̀ fún wọn ṣe. Ojú ti là kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ti South West. Ọdún wọn try ẹgbà kan, Ọlọ́run jẹ́ kan fail. They are trying it again now. A máa lọ láàrin street báyìí, àwa àti màálù ni. Ó di kẹ́yìn ẹ̀yìn èèyàn kẹ́ ẹ máa park fún màálù kí màálù kọjá. Ẹ máa wá bẹ lọ́hùn pé Ọlọ́run má jẹ́ òyà wá bá mi o láàrin street. The funniest part ni pé orí tar road, orí express wọ́n rìn lójú tójú táyé. Mo gbọ́ tí yẹn sọ Wike sọ pé gbogbo màálù tó bá tún ti rìn láàrin títì ní Àbújá kan kó wọn. Odindi state capital, federal capital rather, federal capital. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ̀ níbo ni capital Amẹ́ríkà náà? Ṣé ẹ rí màálù láàrin street ṣá? Ẹ̀yin tẹ́ wà ní Europe, ẹ rí màálù láàrin títì capital yín? Ó wà Nàìjíríà o. Fúlàní think they are the alpha and omega in Nigeria. Maybe they are even thinking that àwọn làwọn ní Nàìjíríà. Wọ́n ti sọ́rí wọ́n nígbà tó yìnbó ní 1960 tó máa hand over Nàìjíríà, wọ́n láwọn Fúlàní ni wọ́n hand over ẹ̀ fún. Abọ́mọbó ní Tafawa Balewa. Wọ́n láwọn ni wọ́n hand over Nàìjíríà fún, so Nigeria belongs to them. And I'm surprised, báwo Nigeria ṣe belongs to you people? Ẹjọ́ wọn kọ́, agolo rẹsì àgú ìrosì ní ká blame. Ńgbò oníkálukú ti wà region, ká ní region wa là ń bá lọ láíláí láyé ni àti ẹni ní problem pẹ̀lú rubbish tó ń ṣe. Bẹ̀tí pàtàkì ìrosì jẹ́ president tó wò pé àfi kóun má ṣe ogun arábí papọ̀ lòun tẹ́lẹ̀ annex gbogbo resources ta ní ẹ́ groundnut ní north, ní Kano, ní gbogbo South West bí kòkó ń lọ bí nǹkan mi, àbí Western Region kòkó, Northern Region wọn groundnut, east coal wà ń bẹ̀, South South àwọn yẹn ní petrol. Ó wò pé báwo ló ṣe lè jó lórí gbogbo ọ̀rọ̀ yìí, àfi kó wọn annex wa together. Ó kó wa papọ̀, adi wọn Nàìjíríà padà. Wàhálà dé. Ó rè o, ó là ń fèsì yìí o. Ó ní mo ṣe ń sọ fún gbogbo àwa Yorùbá pé let us come together, let us be one. Ṣé gbogbo àwọn tó bá sì ń bínú, àsìkò bínú kọ́ leléyìí o. Àsìkò tájọ ṣiṣẹ́ papọ̀ tí synergy yẹn ò wọ́ kiri. Ẹ jẹ́ káwọn tó ń dìtẹ̀ sì máa dì í. Ìran Yorùbá kò yé èmi o, irú ìran wo ni wá o? Ẹ jẹ́ ká bẹ́ wú ọ̀tẹ̀ sílẹ̀ o. Ó máa ń fa orílẹ̀-èdè sẹ́yìn ni o, ó máa ń sara wájú dẹni tó ń rágó ni o. Ẹyọ ọ̀gbálẹ̀ kan kíákíá ló máa ń ṣẹ́ o, àmọ́ ìgbálẹ̀ tó bá ṣùpọ̀ lódindi báyìí, òun náà ló ṣe gbálẹ̀, òun náà ló ṣe túnlẹ̀ ṣe. Kò dẹ̀ sẹ́ni tó lè tẹ́rẹ́, ó máa máa rọ́mọ lọ́wọ́ báyìí ni. Àgbájọ ọwọ́ lẹ̀dá fi ń sọ̀yà, ó ní mò ń sọ yìí. Ẹ lè rẹ́ nìkan kó fọwọ́ kan sọ̀yà pé rárá o, àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà tí ó tún fi dún. Ọ̀pọ̀ eṣú ló máa ń ya igi, ẹ̀rí tó máa sú lọ báyìí, òun ló máa ń padà dígi.
Ọ̀pọ̀ odò ló ń di àgbàrá, ọ̀pọ̀ òjò rádà ló ń di àgbàrá. Tójò bá pọ̀ rẹpẹtẹ gan, á di àgbàrá. Ọ̀pọ̀ àgbàrá ló máa ń padà dòkun. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ o. Ẹ jẹ́ á bẹ́wò ọ̀tẹ̀ sílẹ̀ o. Kò sí nǹkan tẹ́wọ́ ọ̀tẹ̀ máa ń ṣe. Ó máa ń fara, ó máa ń forílẹ̀-èdè sẹ́yìn ni, ó máa ń sara wájú dẹ̀ tó rágó ni. Tá a bá fi ọ̀tẹ̀ ta Tinubu jáde, Yorùbá á bẹ̀rù wa níbi tó ti ń ṣarọ́ o. Á padà bá o, á bẹ̀rù wa bòde o. This is the time. Ẹ wo propaganda now. Wọ́n ti rí i pé gbogbo avenues ti fail. The next thing they are doing now on social media, ẹ máa sọ propaganda ni. Tinubu ra yacht 10 billion, ó ra kinní kan 200 billion. Yẹn ló dẹ̀ kú sí tó ń ṣe kiri sí. Ó kọ́lé 300 billion, ó ra mọ́tò 500 billion. Tinubu was a billionaire kó tó di president. He has been billionaire before he became president. Kó só nísìn wá lówó Nàìjíríà ló fi só. Kí ló dé? Propaganda ló kù sí pé òkè, ṣé gbogbo ọ̀nà ti fail, ó yá ká máa bà lórúkọ jẹ́ kiri. Yorùbá sì náà máa bá wọn gbé, wọ́n máa bá wọn gbé kiri. Mo ti rá ìmọye láàárọ̀ ìmúkan rẹ́rìn ni. That is what they resort to now. Nígbà tí yóò dẹ̀ ráyè tó jẹ́ṣẹ̀ tìyẹn nìyẹn fẹ́ máa bá lọ. Ẹ gbọ́ plan Tinubu. Ó dà pé o ní fídíò yẹn bẹ̀rẹ̀ bí Tinubu ti ń sọ̀rọ̀. Ẹ gbọ́ plan tí máa yẹn ni pẹ̀lú gbogbo everybody sọ, the man still have plan. He is still strategizing for Nigeria. Bá ń play nǹkan tó sọ yẹn.
Scale of Lagos must not take us another 6 decades. We can do it in one decade. A fully networked and connected Nigeria by rail, gas, fiber, digital optics, and road network can be constructed in less than 20 years. Establishing thriving industrial zones in every Nigeria zone is possible before 2030. Let's use the next 2 decades to craft strategies that have relentless backing of our collective will. You have my commitment that my government will act on all the promises and the summit report when it is received from you. Be ready to challenge me after you've crafted those recommendations based upon high intellectual inquisitiveness and workable plans. I'm not standing here to say I'm perfect, distinguished ladies and gentlemen. I will make mistakes as a human being. I'm ready to listen to you, correct the mistakes, and move on. I'm a forward-looking president. Backward is a shadow. The future is calling, and this administration will not hesitate to seize the opportunity of this moment. Our finest destiny is awaiting us all. Let Nigeria breathe a sigh of renewed hope and confidence. It is within your reach. I've had it on a number of occasions, and I've read it in several journals.
That no one succeeds alone. That is why I'm here, to think with you. That is why the administration is ready to work with you, to chart the path for a greater, promising, and prosperity rewarding Nigeria. There's various conflicts and contradictions around the world. But we are struggling and working hard to manage the business environment in this country. It is only with you, the collaboration, the effectiveness, the genuineness of your commitment to national growth that bail us out of depressions. I'm therefore pleased to declare this 29th Economic Summit open.
Hello everyone, have you heard about the best and excellent traveling company with excellent service delivery? FOX Excellent Able Travels and Tours Limited is the most suitable choice, offering the best traveling services. Our services are airline ticketing, both domestic and international, hotel reservation, local and international, tour packages, local and international, international education trip, company and organization outing and adventures, Holy Land pilgrimage and more, visa assistance, study in abroad, vocational study, 3 months, 6 months, 1 or 2 years, degree courses, 4 years and 10 years, postgraduate courses, master and doctorate, PhD. FOX Excellent Able Travels and Tours is an accredited and authorized agent with IATA and NATA, the most recognized and accepted international organization responsible for all flight transit business. FOX Excellent Able Travels and Tours, Nigeria office address 23B, Shokemi Way, Okejeru, Abeokuta, Ogun State. Phone number +234 90 55 05 2472. Philippines office telephone +63 96 93 55 0167. Mauritius office phone +23 45 84 62096. Website address www.excellenttravels.com.pa. FOX Excellent Able Travels and Tours, giving you the best flight traveling experience ever.
Ẹ káàbọ̀ padà. Kí la tún fẹ́? Kí la tún fẹ́ gbọ́? Anywhere the man goes, he usually promise Nigerians that I promise you better tomorrow. I plan to do this, to do that. Kò ní yà wá lẹ́nu pé refinery tó ń ṣe lọ́wọ́ ní East, refinery yẹn ó ti dé 99.9% for the first time. For the first time, a president came since 1999. A president came, promised us that one of the refineries will work. A dẹ̀ ti ń rí efficacy yẹn díẹ̀díẹ̀. Ó ní by December refinery yẹn á ṣiṣẹ́. Ó ti done to 99%. Very soon they will announce it. Àwa náà máa rí. That refinery coupled with that of Dangote, I don't think tó bá jẹ́ 100% là ń import tẹ́lẹ̀, mo believe pé á dínkù sí 50%. Sufferness Nigerians yìí á lè lọlẹ̀. This man said he has long-term plan, permanent plan, not palliative plan. Kò kí ń ṣe plan tó kàn jẹ́ pé kákan tiẹ̀ fi alleviate yín rárá o. He is planning permanently. Ẹ jẹ́ àwọn tó fẹ́ pa. This government is still young, just over 6 months. Mi rò pé òbí kan lè bímọ oṣù 6 tàbí oṣù 7 kó máa retí kó ti lọ máa sáré mú gbá wá máa wò wá. That is why we must give him That chance, pàápàá jùlọ àwa Yorùbá, kò tọ́ sí wa. Mo tó sọ, kò tọ́ sáwa Yorùbá láti máa bá wọn wá ìṣubú Tinubu, torí tó ń ṣẹlẹ̀ sí wa pọ̀ ju ká máa wá ṣubú ẹ̀ lọ. Ohun tó lọ ń fẹ́ lò fún nílẹ̀ Yorùbá pọ̀ ju ìtakù táwa ń takù ẹ̀yẹn lọ. Ìkan nínú àwọn pásítọ̀ tá a máa ń gbọ́rọ̀ ẹ̀ dáadáa, tá a dẹ̀ mọ̀ pé ó ní làákàyè, Pásítọ̀ Tibetan, bàbá yẹn náà sọ̀rọ̀ o. Ó dẹ̀ ní message fún àwọn ọmọ Yorùbá. Ó ṣeé ṣe kó jẹ́ lẹ́yìn message ẹ̀ mo lè padà wọlé, ó dẹ̀ lè jẹ́ pé ibẹ̀ náà ni a ti parí ètò yìí. Èyíkéyìí tó bá jẹ́ ń bẹ̀, kí bàbá yẹn tó wọlé, jingle kan wà tí mo fẹ́ kán bá wa play lórí mọ́sálásí tí mo ti ń kírun, mọ́sálásí Jímọ̀ wa, ibi tá a bá dé. Eléyìí, àwa mùsùlùmí ló ń bá wí o. Àbáwa ẹ̀yin tẹ́ jẹ́ fans mi, tẹ́ jẹ́ Muslim, àbáwa náà tá a bá sì tá a wò pé wẹ́, èmi ò gbàgbọ́ pẹ́sìn kan ni ò dáa. Irú èmi sìn, bí pásítọ̀ bíbí léèrè pé àkọ́ ṣọ́ọ̀ṣì lọ́wọ́ bàbá gbàgede, kí lẹ fẹ́ fún wa? Mo fọlọ́n búra, n tí n bá ní màá gbé lẹ̀, torí pé mo nígbàgbọ́ pé kò síbi tọ́lọ́run mi ò sí. That is me. Oúnjẹ tí wọ́n ní ká há, gbogbo yín rí gbà tá a gbé lọ church lọ há. That is my own belief. So èmi ò tako ẹ̀sìn kan, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀sìn kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ follow mi, Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, oníṣẹ̀ṣe wà ń bẹ̀. So why will I be hating anyone? I don't hate any religion. I don't believe in any religion pé ìkànnì ò dáa. Now, mọ́sálásí tí mo ti ń kírun, tá a ti ń kí jímọ̀, mọ́sálásí yẹn ti kéré fún wa. Kódà lẹ́ni sí ìta ní gbogbo èèyàn tó sí inú oòrùn. Ẹnìkan wà rò nínú wa pé ìyá òun tó kú, lórúkọ ìyá yẹn, òun fẹ́ kọ́ Central Mosque ńlá fún wa. Ṣẹlẹ̀ kúkú wà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ mọ́sálásí yẹn ní bóyá bíi 2014 or 15 or thereabout. Unfortunately, kò kọ́ mọ́sálásí yẹn tán tí kú fi mú lọ ní last year. Ẹni yẹn kú ní last year, as I think. Ó jẹ́ bóyá last year or early this year ẹni yẹn kú. Ibi tó kọ́ dé mọ́sálásí last year ni. Ibi tó kọ́ dé mọ́sálásí náà, a gbìyànjú ìtagbára oníkálukú ká. Mo wá wò pé ẹ wá sí, ẹ wá kémi náà ká bá yín gbèsè ayé. Bóyá Ọlọ́run lè sọ pé kárí nínú àwọn olólùfẹ́ tèmi bàbá gbàgede mọ̀, kí yẹn jẹ́ contribution tèmi náà sí mọ́sálásí. Ẹ bá mi fi jingle mọ́sálásí yẹn, ẹ bá mi fi wọlé. Lẹ́yìn yẹn, kẹ́ gbé Pásítọ̀ Tibetan sí. So gbẹni tó bá nífẹ̀ẹ́ sí, onínú dúdú ọlọ́rẹ̀ tẹ́ bá nífẹ̀ẹ́ sí mọ́sálásí èmi bàbá gbàgede ìmọ̀ ni o tí mo ti ń kí jímọ̀, à ń kọ́ lọ́wọ́ àti ìkọ̀tán. Ẹni tó bá fẹ́ fún wa ní nǹkan tá a lè fi kọ́lé, yẹ̀pẹ̀ ní sílé, anything tẹ́ bá ní, you can call me. Tó bá dẹ̀ jọ̀wọ́ ni, account tẹ́sánwó sí ti wà bẹ́ẹ̀. Tèmi kọ́ o, account mọ́sálásí ni. Ó yá, bá ń gbèsè.
Alaikum wa rahmatulahi wa barakatuhu. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala khari halikillahi sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa ba'd. Lẹ́yìn kíkí àti kíkí tọ́lọ́ àtò iṣẹ́, mọ́sálásí tẹ̀ ń wò yìí, òun náà ni mọ́sálásí Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Eléyìí tó jẹ́ mọ́sálásí tuntun tí à ń kọ́ lọ́wọ́. A ti ń lò kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kò gbà wá mọ́, la wá ń kọ́ eléyìí tuntun yìí. Ṣùgbọ́n a ti ná ọ̀pọ̀lọpọ̀ owó látara yìí pé a ṣe búlọ́ọ̀kù, a ṣe gbogbo ẹ̀. Ẹrú Ọlọ́run kan ń bá wa kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti pẹ̀rú Ọlọ́run yẹn sọ́dọ̀ ní gbogbo ọjọ́ wọn wá gbìyànjú wípé a fẹ́ kọ́ fúnra wa. Ṣùgbọ́n ibi tá a kọ́ dé, òun náà ni ẹ̀ ń wò yìí, tó jẹ́ wípé ibẹ̀ lápá kú wa sí. Ètò kùtà kọ́ fẹ́ ṣe gbàrà ń bẹ̀ ń sìn tá a fẹ́ ṣe, òun náà ni pé ká gba lintel dẹ̀, ká ṣe àwọn pillar yẹn, ká a nídìí sìmẹ́ǹtì, a nídìí granite. Ẹgbẹ́ rẹ̀ pé owó náà ló fẹ́ fi ràn wá lọ́wọ́. Èyí tá a fẹ́ fi ṣe lintel lásán, 4 million ni. Kó tó yẹ wá kan wípé a fẹ́ ṣe, a fẹ́ kàn ní steel, ní irin la fẹ́ fi kàn, a sì máa ṣe yẹn náà. Bóyá láwọn ara àwọ̀ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin olójú àánú tá a jọ jẹ́ mùsùlùmí lágbàáyé wípé bá a fojú àánú wo mọ́ṣáláṣí yìí, ká má yẹ pé ibi tá a máa sùn sí rèé. So inú mọ́ṣáláṣí náà ni arákùnrin wa Alhaj Abdulsabur Aláwìyé tó jẹ́ bàbá gbàgede ìmọ̀, mọ́ṣáláṣí náà la jọ ń kírun náà ló jẹ́ kó jẹ́ pé ibà làwa lò. So nídìí eléyìí, à ń retí gbogbo wa láti bá wa gbìyànjú sórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí yìí. Ọlọ́run ọba àlekè ọlá Ó ní man dhal ladhi yuqridu Allaha qardan hasana fayud'ifahu lahu ad'afan kathira. Pété lẹ́ni náà tó fẹ́ yá Ọlọ́run Ọba lówó, kọ́lọ́run wá dá padà lílọ́po ìlọ́po ìlọ́po. À ń retí yín, Ọlọ́run bá a san yín lẹ́san rí. Federal Housing Estate, account number mọ́ṣáláṣí lẹ́ ń wò nísàlẹ̀ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí. So tẹ́ bá ti ń rí, ẹ bá wa transfer síbẹ̀, ẹ bá wa sanwó yẹn síbẹ̀. Ọlọ́run wa san yín lẹ́san rí, gbogbo alábàá aṣọ́rẹ́rẹ́ o. Wasalaamu alaykum wa rahmatulah. Ẹ gbọ́dọ̀ ẹ fún wa náà materials tá a fẹ́ lò. Wọ́n fẹ́ fún wa ní cement ni, wọ́n fẹ́ fún wa ní granite ni, awẹ́kọ̀ ọmọ ẹ̀ wọ́n fẹ́ fún wa ní irin tá a fẹ́ fi kàn tàbí ẹ̀sọ́, ẹ má worry, máa bá yín kàn ná. Gbogbo yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run, gbogbo ìgbìyànjú wa sójú ọ̀nà Ọlọ́run Ọba, Ọlọ́run bá wa san yín lẹ́san rí o. Gbogbo alọ́jọ́ máa ṣiṣẹ́ rí ọlá jẹ́ kan Ọlọ́run ọlá la hawla wala quwwata illa billahi aliyil azim. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Abẹ gbogbo ayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, Bàbá Gbàgede Ìmọ̀, Chief Imam mọ́sálásí tí mo ti ń kírun rèé o. Mọ́sálásí wa tá a dẹ̀ ń kọ́ lọ́wọ́ ni. Ó yá, ẹ máa jẹ́ kí n máa gbọ́ gbarangbarangbarangbarang, tàbí kẹ́ ẹ máa pè wá pé Bàbá Gbàgede, ẹ wá gbé yẹ̀pẹ̀ ń bí, ẹ wá gba granite ń bí, ẹ wá gba cement ń bí. Òun náà la fẹ́ o. Ẹ ṣé o.
Jẹ tán. Olúwa, ta ló tún ń bọ̀? Orí Tinubu. Ó ní once magic tó lò ní Mobil, magic tó lò nígbà tó jẹ́ governor, magic tó lò nígbà tí tó ṣe student ní Chicago, magic tó lò tó gba admission, tó defy ẹ̀, tó kọ́ lọ ra taxi, tó wa taxi kó lè rówó school san yẹn. Yes, he will get it right. Tinubu will fix it, will fix it, and it's going to be there for 8 years. Will fix it, he will fix it, he will structure it. But by 2026, kò gbọ́dọ̀ jẹ́ kó pẹ́, before the next election, gbogbo nǹkan tí wọ́n ṣe ní national conference ti Buhari ẹ ti Ọbásanjọ́, national conference ti Goodluck Jonathan, kàn gba àwọn lọ́ọ̀yà jọ, kàn wo nǹkan tó lè ta lè fi ṣe constitution bẹ́ẹ̀. Tọ́ba ní káàṣẹ̀ tó kó àwọn èèyàn jọ kán wá sọ tẹnu wọn is mere wasting of money. Àwọn ibi táwọn bá kàrí gbogbo wọn ti rówó tó pé àwọn eléèyàn ajá àtẹran commit l'Àbújá lórí constitutional conference fáwọn tó ti ń jalè láti ìbẹ̀rẹ̀ ayé wọn. So that is what we can do, going by there to write a new law for Nigeria, to write what? A new law for the country. Law tó wà mẹ́ Sharia, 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 Islamic law ni. So they should make it a law that will govern virtually all the tribes that are in Nigeria. So, and they should let them know that nobody was born to rule. Nobody was born to rule. And they should be very careful and conscious in the next governance that we don't rotate presidency. No. No. They should vote. Anybody who won should go in there. So, but Ahmed Bola Tinubu was created for the job. I told you. Was created for the job. Even during the primaries, I told you. When they won the election, I told you. And when they said they are not going to hand over, I told you. And all the litigation, when you look at the prediction, 2018 is there. You can go and bring it that APC will win, but there's going to be a terrible controversy. I open it to you, you saw it. I can bring the book to see it again. It's there. So all this litigation, this is just a mirage. It's just a noise.
Gbogbo tí àwọn Àtíkù ń gbìyànjú.
It's a noise, sir. It's just a noise. Ọ̀rọ̀ Àtíkù àti Òbí, ó dàbí afọ́jú tó ló máa fa wàhálà lóṣòdì. Afọ́jú, ó ló máa fa wàhálà lóṣòdì gan. Olóṣòdì, ó ló máa wà ní ọ̀la, òun máa lose trouble out of Òṣòdì. At the end of the day, kí ilẹ̀ tó mọ́, àwọn ọ̀pá táwọn afọ́jú yẹn fi ń rìn, wọ́n ti lọ kó wọn. Wọ́n ti lọ dà wọ́n nù. Bàtà àwọn afọ́jú fẹ́ lọ wẹ̀, wọ́n rí pé ọ̀pá ò sí mbẹ̀. Wọn ò ní lè jáde títí nílé mọ́. So it's just a threat. Ariwo ọjà lásán ni. Tinubu ń ṣèjọba, àwọn ń ṣẹjọ́. Ẹjọ́ tí ò lórí ilẹ̀. Wọ́n máa fún àní wọn sí ni. Tó máa tún kúrò níbi tó ń gbé case lọ́sìn, wọ́n máa tún fún àní wọn.
Wọ́n á jẹ̀bi bọ̀ mbẹ́.
Àwọn tún jẹ̀bi wá.
But àwọn wá nígbàgbọ́ ní Supreme yẹn gan pé ah, ibẹ̀ la máa ti gbà á.
Ẹsẹ̀ wọn ò tún gba order kìíní mọ́. Order document wọn ò tún gbà wọlé. Ṣé báwọn lọ́ọ̀yà àti judges tó yànnà náà ẹ̀ fún that month yẹn náà tún yàn nú wọn. Kán lọ wò ó, kí wọ́n tún fẹ́ wò ó ń bẹ̀ kò sí. Ṣé wọ́n fẹ́ tún sọ̀rọ̀ nípa Àbújá? Ṣé tó bá kàn sọ̀rọ̀ nípa Àbújá? Ṣé ẹni tó gba third fẹ́ gba number one ni? Kò possible now. Then ó dẹ̀ ti wà nínú ìwé yẹn kán tó dìbò, mo ti predict last year lÓlúwa ti fi hàn pé the election is coming, but Tinubu will be first, Atiku will be second, then Obi will be third. And if Obi wanted to rule through the popularity of the youth, it will be on the internet. So ó máa take kí àkàtó wá já kí governance ẹ̀ tó lè wá gbé lẹ̀ẹ́lẹ̀. It will be up there. You know he's a fake person. He can't be. Atiku cannot be. Atiku is fake. All the three people that wanted to govern Nigeria, Tinubu is one of the best person. If you say he's a criminal, yes. Atiku too is yes. All of them are criminals. But that's the person the Lord loves. So Yes, but that's the very person the Lord loves.
Gbogbo wọn lọ́wọ́ wọn ò mọ́. Tọ́lọ́run lò lásìkò yìí.
Ìyá ẹ lè di after governance ẹ, but ó ti jìyà ẹ̀ tán náà, ọmọ ti kú, àwọn associate ti kú, everything ti kú. So Tinubu ò governance láti kówó jẹ, kó sì tó fẹ́ fowó ṣe. He has the money. Ẹ̀ tó ní ìkọjọ́ rí tẹ̀yìn tó bá rí church, àwọn tó ń jalè ní church wọn yẹn. I was a car dealer kí tó di shepherd. So kò sí bọ́n ṣe lè dáwọ́ ń bì tó lè wọ̀ mí lójú torí èmi lówó ó láti lówó ju church. Any club tó bá fẹ́ kó jọ kó live long lọ́wọ́ ẹ̀, you must be ready to what? To give to it. Put the little, the everything into it. So when you put everything into it, then you enjoy it. Wọ́n rú church táwa mí yìí sìn, gbogbo àwọn tó ń parọ́, àwọn fúnra wọn ló crash out. Torí òkè pátápátá, which is me and Jesus, God, everything, a lè parọ́. So tó bá múrọ́ wá lẹ́nìí tá bá tiẹ̀ gbà, tó bá máa di lọ́la kó tó débẹ̀ yẹn, wọ́n fúnra ẹ̀ ló máa padà wá pé, "Ah, ẹ sà, irọ́ ni mo pa lánàá yẹn sà o." Ah. So that is it.
Ẹ sà, àwọn kan tún bínú sí ààrẹ, wọ́n ní ipò tán yíyàn pé àwọn Yorùbá náà ló pọ̀ jù bẹ́ẹ̀, pé ọ̀rẹ́ ìjọba ìdí ìjọba Yorùbá.
Yes, ìbá àti ẹ̀ ṣe ìjọba Ondo, wọ́n ti ṣe irú ẹ̀ kọjá. Màá forward ẹ̀ sí ẹ nínú orí kinní mi tó bá fẹ́ gbé síbẹ̀. Màá forward ẹ̀ kó tó bá tó bèrè question yìí, wọ́n wá gbé fídíò yẹn sí, wọ́n wá wò ó. Ní time tí Goodluck wà lórí oyè, ní gbogbo finance, tó o bá ti lè sọ Igbo, ò lè wọbẹ̀ o. Àbí kò yẹ? Then time tí ń kójọ ń wẹ̀ láwọn bẹ̀. Then Alice Madueke, ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn náà. Ṣebí ká ti rí ìjọba ṣe ni. Ìgbà tí Tinubu dẹ̀ dìbò tán, ṣe bẹ́ẹ̀ ni kọ́ bẹ̀rẹ̀ sí gbógun ti tẹ́lẹ̀ pé Muslim Muslim ticket. Ṣé a fẹ́, ṣé wọ́n ní ká lọ sí Quranic school tó bá wọlé tán ni? No now. Mo dẹ̀ sọ wọn pé gbogbo nǹkan tó gbé kalẹ̀, wọ́n máa jẹ gbáǹdì yẹ. Because the other guy who was his vice president was an economist, well-read and sound-minded human being.
Ìyẹn Shettima.
Yes, Shettima built church in his state for people. Àwọn Boko Haram lówó now. He knows what he's doing. He's a smart man. Ṣèbí wọ́n sọ wọ́n ló máa poison Tinubu, Tinubu tọ̀lé, Tinubu ṣubú, and but father wey dey fall, father wey dey jump. Ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ẹbí mi ń bì lọ́jọ́ yẹn náà mo ní ká máa wòran. But bó bá ṣe ń ṣe tó ń gbàrà, lolúwa máa mú ìmísí ìyè sí lára. And nígbà tó lọ sí India rí bó ṣe rìn, nígbà tó lọ sí Amẹ́ríkà bó ṣe rìn, ìwé wo ló kà tó wò wé láti ìgbà tó ti gbàjọba, ìfọ̀njọ́ tó gbàjọba, ìwé wo ló kà? Have everything in his brain. Òun yìí náà ló bá àti òun yìí Tinubu kan yìí náà ló bá Abíọ́lá rìn, ló bá Awólọ́wọ̀ rìn, ló bá Zik rìn, ló bá gbogbo wọn rìn, ló bá Àtíkù rìn, ló bá gbogbo wọn. Nígbà tí Àtíkù bá rò pé òun ọpọlọ tó wà lórí Tinubu pé òun ní, kí ló dé tó lọ fi sábà Tinubu tó lóun fẹ́ ṣe APC? Prostitute tó ti háì jù nínú olóṣèlú pátápátá is Àtíkù.
Nídìí òṣèlú.
Kò sí party tí o ti ṣe. Then ṣé president, is it for sale? Is it for the highest bidder? Tọ́lọ́hún ò bá da lólórí, kí ló dé lọ jòkó sílé? Kí ló tún wá pẹ̀lú gbogbo atrocity? Ẹ̀ẹ́mẹ́lò ló wà tí Tinubu òun àti Ọbásanjọ́ tó ń lọ sí court ní time tiẹ̀? Gbogbo ilé, gbogbo nǹkan tó privatize pátápátápátá, àpò ẹ̀ ló wà. Ṣé bí Àtíkù ló pa Bọ́lá Ìgè? Àtíkù ló gba Ìgè náà. Nígbà wo Ọlọ́run wá yẹ̀yẹ́ Ìgè ló fojú sí pé kò sí bọ́n ṣe lè ṣe Yorùbá máa lọ as president. Tinubu yọ lẹ́gbẹ̀ẹ́. Ó nìyẹn, ó ní máa propose. Èrònú Àtíkù pé tí Yorùbá máa ní viable president, that lawyer ló máa jẹ́. Ìyẹn náà fi dójú tó ti dójú lé tí wọ́n pa Bọ́lá Ìgè. But lórí ọ̀fẹ́ Bọ́lá Ìgè and everything, Àtíkù ò ní jẹ́ èèyàn. Ẹni ilẹ̀, ẹni ilẹ̀, ẹni ilẹ̀ ló máa jẹ́ títí. O lè fi títí TikTok. Ẹni ilẹ̀ ló máa jẹ́ títí di Nàìjíríà máa fi parí.
Then gbogbo ọ̀nà tó fi tú àṣírí tó lóun fẹ́ tú àṣírí Tinubu yìí, nígbà tó bá máa di on the 10, mo ti sọ tẹ́lẹ̀ lamẹ́ríkà pé anything from on the 9th of June, of October, àṣírí ti abẹ̀ sí tú. Ṣé bí wọ́n ti rí sí school cert ẹ̀gbọ́n ẹ̀ ló lo ẹ̀gbọ́n ẹ̀ tó wá sí Cameroon, olójórúkọ tó wà ní ìwé tó múlẹ̀ yẹn, kò ṣe kò ní any change of name.
Sadiq.
Òun ló jẹ́ Sadiq, ẹ̀gbọ́n ẹ̀ ni. Ìyẹn náà wà lórí oyè lọ́hùn títí kò mọ̀ bó ṣe máa kúrò. Àwọn ló dìtẹ̀ tó fún Bọ́lá Ajíbọ́lá lówó tàfi lose case Bakassi. A ṣe máa recontest padà kó ló review ẹ̀. French tó wà lẹ́yìn lẹ́yìn wọn náà ló tẹ̀ yìí. Kò sẹ́ni tó bá tajà àtùfù tí wàhálà ò ní bá gbẹ̀gbẹ̀. So that's the problem. So nípa state of the nation, spiritual, wọn ò gbọ́rọ̀ sí spiritual lẹ́nu. Wọ́n sọ bá lè dàjọba rú ní Genesis 27 láti verse 28 to 42, 41. Bàbá ló ní kí wọ́n lọ pẹran fún òun pé òun fẹ́ ṣe kí ni, òun ti fẹ́ kú, Isaac. So tó bá jẹran yẹn tó kó pọ̀ àjẹ́ yẹn fún àkọ́bí ẹ̀ kán lè máa lò lọ kí nǹkan lè wà in order. Ṣùgbọ́n kó tó padà wá, ìyàwó ẹ̀ ló tún parọ́ tó lọ gbé tó sọ fún Jacob tó ń pẹran lé tó ń represent àti ẹran ọ̀gbẹ́. Nígbà tó lè máa present tó ṣe gbogbo ẹ̀ tán, ó di wàhálà. Then after some one hour or 2 hours, Esau dé. Then bàbá ẹ̀ wá sọ̀rọ̀ pé, wẹ́, mo ti gbàdúrà fẹ́ nìkan ha onílẹ̀lẹ̀ kejì yìí, ọmọ yìí gba ogún ìbí mi, ọjọ́ ìbí mi ó ti gbà, ó tún gba èrè tó yẹ kí n gbà lẹ́dọ̀ bàbá mi. Wẹ́, I recite my case to God. Let me just go and be tilling the land. Bàbá ẹ̀ dẹ̀ sọ pé tó bá di alágbára tán, yóò bọ́ àjàgà ọrùn ẹ̀, and it was so. So that's the first politics within the house.
Nínú Bíbélì.
Nínú ilé kan. So that's it. That is it. So in anything you wanted to do in life, it's very simple. Nigerians should go and learn, they should go and work, they should go and farm. Kò sọ̀rọ̀ mi, kò sí magic tí Tinubu fẹ́ ṣe. Ẹ lọ bá ẹ padà sí ìlú yín. Ẹlòmíín wà 10 years ago l'Èkó ti reject ẹ. Ẹlòmíín wà 20 years ago ní Ìbàdàn ti reject ẹ. Tó ti rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ káàkiri láàrin Èkó tí ò ní bíárìn, tí ò súnmọ́ nǹkan kan. Ṣé báyìí ni journalist ẹ fẹ́ gbọ́dọ̀ jáde yín sí? Ẹ ṣì wà relevant. Yàtọ̀ sí landlord tó ti wà nírí Akówọ́njọ, Ẹgbẹ́dá, ẹ̀kíní, ilé ẹ̀ ń jókòó lè túnṣe lọ́ọ̀lù ẹ̀. Téèyàn bá wà l'Amẹ́ríkà tó bá fẹ́ padà wá sí Nàìjíríà, ó máa talé ẹ̀ ní talé ẹ̀ kó tó kọ́ sákòwọ́njọ, máa lọ village ẹ̀. Bàtà wà wà kékeré, a máa lọ kí àwọn èèyàn, máa lọ bá àwọn èèyàn já ẹrù. Níbo lẹ ti dé? Wọn ní àpò ẹ̀kọ́dá ẹ̀kọ́ tó wà nìbàdàn. Àwa pápá àti ẹ̀rí sójú rí. Ìbàdàn ló ń gbé, Kẹ́bì ló ń gbé, Kánò ló ń gbé, Súlẹ̀jà ló ń gbé. Ó ti wọ 60, ó ti wọ 70, ó padà wálé. So ó dẹ̀ kẹ́rù ẹ̀, ó dẹ̀ káwọn ọmọ ẹ̀, wọ́n dẹ̀ padà wá. Tírí dórí adìyẹ àdògán igi tán fi dáná kó wá.
Kó wá sí village.
Wọ́n padà sí village, wọ́n dẹ̀ tún padà sílé bàbá wọn, dẹ̀ rí ilé wọn tán, wọ́n dẹ̀ kọ́lé wọn. Bọ̀dé ó ti yàtọ̀ ń sìn. Ìgbò fẹ́ kú sẹ́kọ̀ọ́, Ọ̀yọ́ fẹ́ kú sẹ́kọ̀ọ́, Oǹdó fẹ́ kú sẹ́kọ̀ọ́, wọ́n tún fẹ́ ra símẹ́ǹtì lẹ́kọ̀ọ́. Kí ló dé? Kí ló dé? Ebi lé ebi yìí náà ló máa lé wa jáde ń sìn. Wọ́n máa jáde. Ọmọ yẹn tó ń ta búrẹ́dì, wọ́n ra búrẹ́dì kan láàárọ̀ tí mo fi mú journalist yẹn, búrẹ́dì ₦200. Tó bá ní kò dìmú, bó bá dìmú bẹ́lẹ̀ wá bí tó bá fún mọ́ra, atẹ́gùn náà fẹ́ sí pẹ̀lú pé wọ́n parí búrẹ́dì tó mú pé lọ vulcanizer ní kí wọ́n fẹ́ díẹ̀ díẹ̀. So bàtọ́ dẹ̀ mú wá tí mo wọ́n lélẹ̀ wọn náà. Àwọn ọ̀rẹ́ mi tó wá láti Amẹ́ríkà, tó wá láti London, mi ò lè fún wọn, mi ò lè fún wọn. So mo láti ní kán padà lọ, kán lọ ra ní 400 àbí 500 odidi. Ìyẹn ní búrẹ́dì 30, búrẹ́dì ₦50 tẹ́lẹ̀ ni ó padà sí. Good. Dọ́là, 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 dọ́là. Ẹni tó bá tó fẹ́ dó ìyàwó ẹ̀ ń sìn, ìyàwó ẹ̀ lè ní dọ́là tí wọ́n, dọ́là tí wọ́n, dọ́là, nítorí pé àti dònírọ́ brain wa ti ṣiṣẹ́ sódì. Kí ló kan ẹni tó ń kú gọ́tà pẹ̀lú dọ́là? Kí ló kan ẹni tó ń wa márùwá pẹ̀lú dọ́là? Kí ló kan ẹni tó ń ta gbúre pẹ̀lú dọ́là? Kí ló kan ẹni tó wú gàrí ní Ìgbòkìlà, tó wú lóńdó, tó wú lọ́rẹ̀, tó ń gbé bọ̀ lẹ́kọ̀ọ́, títí ò gbé kúrò níbi tó wà, tó ẹgbọ́n ń gbé bọ̀ lẹ́kọ̀ọ́ lòlẹ̀ lọ́ní dọ́là tí wọ́n eré àbẹ̀ ló ti wú, eré àbẹ̀ ló ti di ewúrà, ló ti ṣe gbogbo ẹ̀, kò sí electricity ń bẹ̀. Ó di sórí igi, ó fún ní gàrí yẹn, ó tún ní dọ́là tí wọ́n. Just everybody want to make life unbearable. So until we change these things, until we change it, àti wà polluted kọjá bí àlàáfíà. That's the problem, sir.
Bàbá, ẹ jẹ́ ká digress a little.
Yes.
Owó tó.
Tìmí sí aláàánú kan.
Ìrèdè ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti mọ̀ bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí ẹ ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmùdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lómi jẹ́ nínú o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.